Adúpẹ́ fún Ọlọ́run ọba, òun náà ni ọba tí ń bẹ ká tó máa bẹ abẹ́ àwọn kí ó sọ ọ̀pọ̀lọpọ̀ ọlá àti ọlá àti ìgbẹ́ fún aṣíwájú ẹ̀dá Ànábì wa Muhammad. Èyí tí a ó fi ṣàlàyé ní ṣókí lónìí, òun náà ní nípa òjíṣẹ́ ńlá Ànábì wa Muhammad. Ọlọ́run ọba tí ọlá rẹ̀ ga, ó nífẹ̀ẹ́ rẹ̀, ó gbéga, ó ṣe lólórí gbogbo ọmọ Ádámù pátápátá àtàwọn òjíṣẹ́. Ọlọ́run ṣe lólórí gbogbo wa pátápátá. Ọlọ́run wá nífẹ̀ẹ́ rẹ̀ dépò ìpè ní kò sí ń tá ṣe nẹ́ẹ̀sì Islam tó lọ́wọ́ gbà àyàfi tá a bá tẹ̀lé ìlànà Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Ẹni ó bá gbà Islam lónìí tí ó bá perí Muhammad sallallahu alaihi wasallam, Ọlọ́run ní gbà Islam rẹ̀. Ẹni ó bá kírun lónìí tí ó bá tẹ̀lé kírun òjíṣẹ́ ńlá Muhammad tó kọ́ wa, Ọlọ́run ní gbà rẹ̀, Ọlọ́run ní gbà àwẹ̀ rẹ̀, kò ní gbà ájì rẹ̀, gbogbo ní tá a bá wò sí àyàfi tá a bá tẹ̀lé Muhammad sallallahu alaihi wasallam. Ẹ jẹ́ ká lọ rí mọ̀ dájú pé ní ìfẹ́ tọ́lọ̀ ní sí pọ̀, ó wá jẹ́ ní oore, kò fẹ́ àbòsí pàápàá, ó jẹ́ ní tí mọ́ ń fọ́wọ́ èèyàn, kì í sàn tí ń láhùn lẹ́yìn ó ní gbogbo rẹ̀ tí ó kò lọ tí ò ní ilé fún ara rẹ̀ gan, ká tó sọ mọ́lẹ́bí, ká tó sọ wọn tí ò ní. Ànábì mọ́ ń fọ́wọ́ èèyàn tí ò ní, gbogbo ẹni wá bí léèrè ní nǹkan yóò fún, àyàfi tí ò bá sí. Ó láforíjì gbogbo ìwà pálapàla táwọn ará Mọ́kà wù tí wọ́n pa nínú àwọn tí wọ́n gba Islam ní Mọ́kà, nígbà tó Ọlọ́run ní kó ṣẹ́gun wọn tó kún ọjọ́, ó ní kí ní ṣe fún kílẹ̀ mọ̀ tí ń ṣe fún yín lónìí. Àwọn èèyàn dáadáa ní ọ, ọmọ èèyàn dáadáa ní ọ, dáadáa náà làwọn ìpè lọ́sẹ̀ fún wa. Òjíṣẹ́ pé ní ẹ máa lọ àti forí ẹ̀ṣẹ̀ yín jìn. Ilé ìfà tí gbogbo wọn fi gba ìsìn Islam ní Mọ́kà. Ìwà rẹ̀ dáa, ọkàn rẹ̀ funfun, ìṣesí rẹ̀ tuntun, kò sí tó pamọ́, kò sábòsí. Àwa wá yàtọ̀, àyàfọ̀ wọn tó lọ́n bá kẹ́nu wa. Olórí Faransa tẹ́ ń pè Macron bí Macron lẹ́ ń pè tó rò pé ló ń lè sọ aburú sójì sẹ́lá Ànábì wa Muhammad sallam, kó mọ̀ pé ní ìyá ń retí rẹ̀ láti bí kó tó dọ̀hùn. Èyí tó nílé ayé kékeré ni. Àwa ló yẹ kí a nífẹ̀ẹ́ òjíṣẹ́ ńlá Muhammad sallam kúfẹ̀ẹ́ tá a ní sí tẹ́wọ̀n kan bá ń sọ àìdá ń pa rẹ̀, tó ra mẹni tó jẹ́, a sì mọ rúwà tó wù, a sì mọ rúwà pẹ́lẹ́ tọ́lọ́run bá sí fún níbi tọ́lọ́run nífẹ̀ẹ́ rẹ̀ dé. Ọlọ́run bá kì í pè lóko, kì í lóko ọmọ ilé pé kó pè lóko Muhammad, kì í ṣe bẹ́ẹ̀. Gbogbo ibi tó bá ti rókọ rẹ náà Kùránì tọ́lọ́run ní Muhammad kì í ṣe pípé àlàyé lọ́run ṣe. Tó náà kọ́ ẹja nífẹ̀ẹ́ rẹ̀ kúfẹ̀ẹ́ ta nífẹ̀ẹ́, ẹja máa tẹ̀lé lànà rẹ̀, ẹja máa fọ́wọ́ èèyàn bí ń ṣe ń fọ́wọ́ èèyàn, ẹja máa fà àwọn èèyàn mára bó ṣe fà àwọn èèyàn mára, ẹja máa forí jẹ̀ wọ́n èèyàn bó ṣe forí jẹ̀ wọ́n èèyàn. Àbí Ọlọ́run ọlọ́ba tí ọlá rẹ̀ ga wọ́n ṣàìṣe àlékún ẹni ìmánì ẹnìkọ̀ọ̀kan wa. Àwọn nínú wa ti gbé pé náà kan náà lìmọ́mù wa àgbà, bàbá wa ẹni wa dáadáa, lìmọ́mù mọ́sálásí Usman bin Affan tá ń pè ní Banet, ọlọ́ọ̀ba ó ti pè sọ́dọ̀. Àbí Ọlọ́run ọba tí ọlá rẹ̀ ga kó mọ́sá ìsànú rẹ̀, kó mọ́sá ìsànú rẹ̀, kó ṣàánú àwa náà. Àmín.